Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀ Èkó. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa àwọn irọ́ tí àwọn tó wà married, àwọn ọkùnrin tó wà married tó máa ń pa fún àwọn side chicks wọn. Ìdí pé àwọn ò fẹ́ fi ìyàwó àwọn sílẹ̀. The first one ni pé a lot of times wọ́n máa sọ fún àwọn girlfriend wọn pé mo máa fi ìyàwó mi sílẹ̀, mo máa fi ìyàwó mi sílẹ̀. Mi love ìyàwó mi mọ́. Ìgbà míì ó lè sọ fún pé we are so young ìgbà tá a marry, mi mọ nǹkan tí mò ń ṣe nígbà yẹn, mo ti ẹ̀ regret pé mo bímọ fún. So they will keep on telling these lies, but most of the time wọn ò ní fi obìnrin yẹn sílẹ̀. Àwọn míì àti ẹ̀ tí wọ́n á sọ pé "I don't love my wife anymore, mo kàn dúró síbẹ̀." Wọ́n á bẹ̀rẹ̀ sí give a lot of reasons. Ẹlòmíì bóyá wọ́n máa give reason bẹ́ẹ̀ pé people are looking at them in the society, maybe religion wise, maybe they are pastors, they are imams or kọ́ ní company. Wọ́n á máa fi yẹn purọ́ fún àwọn side chicks wọn pé ah, that's the reason táwọn ò tí lè fi obìnrin yẹn sílẹ̀ ńsìn. Àwọn tẹ̀ tí wọ́n máa purọ́ fún àwọn obìnrin gbà mí pé àwọn ò kí ń bá ìyàwó àwọn sùn mọ́, pé àwọn ò wà attracted sí mọ́, pé even àwọn jọ ń gbélé ni, but àwọn ò kí ń bára wọn sùn, yàrá ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn ń sùn, àwọn ò ń share bed mọ́. Ìgbà míì àwọn míì àti ẹ̀ tún purọ́ pé ah, couch, orí couch ni mò ń sùn, àti ẹ̀ kì í sọ̀rọ̀ nínú ilé mọ́, mi kì í jẹun tó bá sè fún mi mọ́, a kì í communicate. Àwọn míì àti ẹ̀ tún wá máa purọ́ pé ah, delicate period làwọn wà yìí o, táwọn bá fi obìnrin sílẹ̀ pé ó lè lọ para ẹ̀, ó lè ṣe àwọn ọmọ àwọn léṣe, pé kó fún àwọn ní time. A lot of àwọn ọkùnrin ló tiẹ̀ máa ń fi ọmọ purọ́. Wọ́n lè sọ pé àwọn ọmọ yẹn ṣì kéré, fún mi ní time káwọn ọmọ yẹn túbọ̀ dàgbà díẹ̀ sí i. Àwọn ọmọ á túbọ̀ dàgbà díẹ̀ sí i, wọ́n á tún wá rọ̀ mí pa pé ah, delicate period ló lè yẹ pé ah, ọmọ mi kan ó kàn ó máa ń ronú ni, is going through depression or she's going through depression. Tí n bá lọ sọ fún wọn nílé ńsìn pé mo fẹ́ fi ìyá wọn sílẹ̀, ó tún máa affect studies wọn, so fún mi ní time títí àwọn ọmọ yẹn máa fi jáde college. Irọ́ oríṣiríṣi, and ẹ lè blame wọn. Àwọn ọkùnrin yẹn, they having both worlds, they having their cake and eating it too, so they playing games. So àwọn obìnrin míì wọ́n máa fall fún. Even if somebody is going through divorce, ṣé èèyàn lè béèrè lọ́wọ́ ẹ̀ náà pé where is the divorce papers? Tó bá fi hàn ẹ̀ hẹ́n, ó ń go through divorce, but ẹnu pé wọ́n máa fi sọ̀rọ̀ fún yàn lójoojúmọ́ pé I'm going through divorce, ọjọ́ wo ni, ọdún mélòó lẹ fẹ́ fi go through divorce? Then a lot of obìnrin, they be pregnant for married men. A máa sọ fún wọn pé kó ṣẹ́yún yẹn, kó ṣẹ́yún. Ẹlòmíì á ti ṣẹ́yún méjì, mẹ́ta, mẹ́rin nínú relationship, ọjọ́ bẹ́ẹ̀ lọ. So ọmọ mélòó dẹ̀ nìyàn ni Ọlọ́run kọ fún yàn tíyàn fẹ́ bí láyé yàn, tíyàn ti ṣẹ́ bíi 10 pregnancy fún yàn? Ọkùnrin tíyàn fẹ́ tí kò lè show love síyàn ní publicly, kẹjọ jáde, kò lè fi hàn àwọn ọ̀rẹ́ ẹ̀, ìyàwó ẹ̀ ò lè mọ̀ ẹ́. Tẹ bá tiẹ̀ pàdé níta náà, ó máa díjú ní kókókó. Even irú àwọn ọkùnrin bẹ́ẹ̀ lọ́sẹ̀ tó máa ń put side chicks pé òrò àwọn ọmọ aláṣẹ́wó yẹn, but aláṣẹ́wó yẹn secretly wọ́n lọ ń bá wọn sùn ní kọ̀rọ̀, because ìta lọ́n ti máa máa ṣakọ, but tí ojú bá pa kinní báyìí, pakuru mọ́kòdó dáadáa ni. So a lot of àwọn irọ́ bẹ́ẹ̀ yẹn pé ìyàwó mi kò wà stable, kò mọ nǹkan kan ṣe, kò mọ ilé tún ṣe, kò lè even bulb kí iná jóná, kí bulb jó, kò mọ bó ṣe máa fix ẹ̀, kò mọ bí wọ́n ṣe máa bá ọmọ ṣe homework, wọn kò mọ, but kò mọ̀, you are still in the marriage. Àwọn obìnrin mi dẹ̀ máa fall fún. It's like the movie tá wò, Waiting to Exhale, Whitney Houston ló wà nínú movie yẹn, may her soul rest in perfect peace. Tí bọ̀bọ́ yẹn bẹ̀rẹ̀ sí purọ́ fún, purọ́ fún títí títí tí ìjọ kan ó ya rẹ̀ brain. Bọ̀bọ́ yẹn ó tún wá ní pé káwọn invite ara àwọn jáde. Irọ́ yẹn náà ni bó ṣe gbé drink tó dà sí ṣòkòtò Máa yẹn tí màmá ẹ̀ wá ń pè pé Mama Whitney Houston nínú movie yẹn pé, ah, kó fún chance, pé bọ̀bọ́ is a good guy. Ó ní, "Mom is a good guy, why don't you marry him yourself?" Ẹlòmíràn lè tún máa purọ́ fún girlfriend ẹ̀ pé òun ò mà ní affair rí o, pé you are the first one tí máa kọ́kọ́ ní affair rí. Irọ́ ni gbogbo yẹn. Ó ti ní méjì, ó ti ní mẹ́ta. Then ìwọ tó ní affair pẹ̀lú ẹ̀ tó ń purọ́, even tó bá marry ẹ̀, there's 75% chance pé ó máa fi ẹ́ sílẹ̀, because pàṣán tá fi nà yálé ni ó wà lókè fún ìyàwó tó máa fẹ́. So don't get carried away kí ọkùnrin máa purọ́ fún yín, "I'm going to leave my wife today, I'm going to leave my wife tomorrow." Kò dẹ̀ leave ẹ̀, inú wa máa dùn níta pé I'm giving him everything. What are you giving him when he's still in that marriage? Kò fìyàwó yẹn sílẹ̀ o. Tí ẹ bá jáde, ó máa ṣojú kokoko ni, kò ní kí ẹ lẹ́gbẹ̀ẹ́ ìyàwó ẹ̀, kò ní acknowledge ẹ. So a lot of times èèyàn máa ń waste time ara ẹ̀ ni. Máa purọ́ fún ẹ pé mi ń bá sùn mọ́ ẹ, she's a log of food, kò mọ ara tún ṣe, kò mọ ilé tún ṣe, kò lè so oúnjẹ, kò sí nǹkan kan tó wà good at. Kò sí nǹkan kan tó wà good at, but the man still stay with the wife. And there's chances pé 3% chance pé ọkùnrin máa fi ìyàwó ẹ̀ sílẹ̀ láti fẹ́ side chicks. Kò sí possibility ẹ̀ ń gbà míì. Even tó bá tiẹ̀ fi ẹ́ sílẹ̀, a lot of times they will still do everything they did to that wife, they will do it to you. So kò dáa kí wọ́n máa wà comfortable going after married men, kí èèyàn máa listen sí gbogbo lies tó ń sọ: ìyàwó mi ò wà attractive, ìyàwó mi ò, she's ugly, she's an evil person, she's a witch. They start calling their wives all these bad adjectives. Àwọn nìkan ni saint. And you tó ń fẹ́, ó ti gbàgbé pé whatever they doing to that wife today, even tó bá tẹ̀yẹ pé wọ́n fi obìnrin yẹn sílẹ̀, there's chances they going to repeat that thing with you again. Wọ́n máa fi wọn náà sílẹ̀ because wọ́n máa ní affair náà when they are married to you. So kíyàn ya rẹ̀ ń brain. Gbogbo ọ̀rọ̀ tọkùnrin máa pa, "We are going to divorce," ẹ lọ mú divorce paper yẹn wá, because it's just sex nígbà míì gbogbo, because obìnrin míì lé tòótọ́, àwọn nǹkan míì tí ọkùnrin like pé kí wọ́n máa ṣe fóun, obìnrin á lóun ò lè ṣe, girlfriend á dẹ̀ ṣe. To me, kò sí nǹkan tí ó yẹ kí ọkùnrin pé kí sex wise ni o, love making, ó yẹ kíyàn lè make love sí ọkọ ẹ̀, kò sójú tì ń bẹ̀, you are married to each other. But obìnrin míì náà tòótọ́, àwọn ló máa jẹ́ kí ọkọ wọn máa lọ wò ta. Àwọn ọkùnrin míì náà, bí a ṣe sọ síwájú tẹ́lẹ̀, kò sí nǹkan tó lè ṣe fún wọn, wọ́n máa ṣe ṣìnà, wọ́n máa ní àlè síta. So kọ́lọ̀ má mú wa ní gbogbo ẹ̀. But there's a lot of lies tí married men máa ń sọ fún àwọn obìnrin yẹn, and ó máa ń jẹ wọ́n, because èmi ẹ̀wọ̀n ni mo love jù, I don't love my wife. Irọ́ ni gbogbo ẹ̀ o. Kò love wife ẹ̀ mọ́, but she is still in that marriage. I want to be with you, you are my heart, you are my soul, you are everything to me. Irọ́ ni gbogbo ẹ̀. Ẹlòmíì, sugar coated mouth lọ ní. They might be spending money on you, they might be taking you to places tí wọ́n ń gbéyàwó wọn lọ, but survey tó ṣe, a lot of men, wọn ò ní fìyàwó wọn sílẹ̀, wọn ò ní fìyàwó wọn sílẹ̀. So kíyàn mọ nǹkan tíyàn ń ṣe, kíyàn yá rẹ̀ ní brain, because they are just enjoying both worlds. Property mi, tá bá divorce nsìn, I'm going to lose everything I have. Fún mi ní time kí n sort everything out. Ilé kan tí mo ní London, orúkọ ẹ̀ ni mo fi rà. Kíní kan tí mo ṣe ní Nàìjíríà, orúkọ ẹ̀ mo fi rà. Mọ́tò mi, orúkọ ẹ̀ ni mo fi rà. Company tí mo ní, orúkọ ẹ̀ ni mo fi rà. Irọ́ ní gbogbo ẹ̀, because they are just enjoying the time they have with you. So kíyàn yára ẹ̀ brain, kíyàn má máa fall fún gbogbo àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. And some people, they are comfortable with lies because ọ̀nà rèé, ìgbẹ́ rèé. Some people, wọ́n rí ọ̀nà yẹn báyìí o, but ìgbẹ́ ló máa korí sí, because they are enjoying the money. What about the time? They will spend some time with you, but they will still go home to their wife, they will still go home to their children. Ṣé ìwọ tó yẹ pé Tí o bá tiẹ̀ pé a married man or men ní ká pè é, or boy, because boy ni wọ́n ń gbà mí lẹ́gbẹ̀ẹ́ ìyàwó ẹ̀, ṣó máa lè bẹ́ẹ̀ sọ̀rọ̀? Ìgbà ló máa gbọ́ because wọ́n ní audacity. A lot of men, wọ́n ní audacity láti bá side chicks wọn sọ̀rọ̀ níwájú ìyàwó wọn. Á ti rí nínú kinní tó yẹ pé fóònù máa ring báyìí, ẹlòmíì òwò ló máa gbé jáde, ó máa sọ máa sort láti inú shower ni láti wá gbé fún, because ìyàwó ò gbọdọ̀ mọ̀ pé ó ń ṣe. And some women, they are the breadwinner of the family. So owó kéékèèké tó ń fún ẹlòmíì, ó ti mú wọn lára. So kọ́lọ̀ máa mú wa gbogbo rọ́ pé mi ń bá sùn, ẹ̀ tí bá tiẹ̀ bá sùn, kò mọ eré ṣe, ara máa máa rùn, ẹnu máa máa rùn. Most of the times, irọ́ ni gbogbo ẹ̀ o. They are just enjoying both worlds. So kókàkú ya rẹ̀ ń brain. Nǹkan tí mo kàn fẹ́ sọ̀rọ̀ nìyẹn. Ẹnu àwọn ọkùnrin máa ń dùn gbà mí. So kí wọ́n máa fọ̀ fún, kí wọ́n ṣe nǹkan tó máa fi lọ́kàn balẹ̀. Then obìnrin, ìyàwó pàápàá náà, tó bá dẹ̀ mọ̀ pọ́kọ ẹ ní àáfíà, èèyàn ní láti máa bá side chicks jà, because àwọn ọkọ yàn lọ lọ bá wọn. Kọ́lọ̀ má mú gbogbo wa o. Kí Ọlọ́run máa fi ìṣọ́ ẹ̀ṣọ́ wa o. Peace out. Ire o.